Àkíyèsí pàtàkì kan ní eléyìí jẹ́ fún gbogbo wa. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé every 88 days ni Mercury máa ń ṣe retrograde. Mercury in retrograde kan wà ní August 5 títí lọ dé August 28 ní 2024 yìí. Kí ni àwọn aburú tó mú wá? Àwọn ìràwọ̀ wo ló fẹ́ affect jù àti ọ̀nà àbáyọ lórí ìṣẹ̀lẹ̀ yìí? Ẹ like, ẹ follow, kẹ́ subscribe. Púpọ̀ nínú àwọn planet ló máa ń ṣe retrograde. Ìmí máa ń mú oore wá, ìmí máa ń mú aburú wá. Mercury tó jẹ́ planet àkọ́kọ́ tó súnmọ́ òòrùn jù, òun ló jẹ́ ẹlẹ́kejì tó kéré lẹ́yìn Pluto, ṣùgbọ́n tó wíwo. 88 days ló máa fi yí ká òòrùn. Tó bá rin ìrìn àjò kan tán, á bẹ̀rẹ̀ sí ní padà sí ẹ̀yìn díẹ̀díẹ̀ tí kò ní sáré rárá. Á kúrò lórí ìlà tó wà tẹ́lẹ̀, tó máa ṣe bí 20 something days kó tó padà sórí ọ̀nà fún ìrìn àjò ìmíì. Òun ni pé ó ń ṣe retrograde. Gẹ́gẹ́ bí planet of communication, messenger, protector of traveller, planet of chief olè, marketing, intelligence, ó máa ń lose control fún gbogbo iṣẹ́ tó máa ń ṣe. Àwọn ewu tó wà ń bẹ fún ẹ̀dá lásìkò náà rèé. Òun tó máa ń protect àwọn tó ń travel, ó máa lose control, kò ní lè protect wọn mọ́. Ọ̀kadà àbí mọ́tò máa dédé takú sójú ọ̀nà, ó lè ní accident àbí ó máa bẹ̀rẹ̀ sí ní need àtúnṣe. Tá a bá ṣe ibìkan tán, ibìkan á tún bàjẹ́. Fóònù, kọ̀ǹpútà, TV àti oríṣiríṣi nǹkan electronic àbí technology máa bàjẹ́. Fóònù lè jábọ́ kó bàjẹ́ àbí ó lè máa jábọ́ ṣùgbọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbọ̀n ojú. Speaker, mouthpiece, charging point máa máa ní problem. Kò ní lè control àwọn olè mọ́, olè máa máa jà. Kówó sọnù lọ́wọ́ yàn àbí kán gbàyàn fún owó ńlá àbí nǹkan ńlá. Ibi iṣẹ́ kò ní lọ déédé mọ́. Kí á fi owó ńlá ra ràkúrà, nǹkan tí kò wúlò àbí fake. Ká ṣe owó send àbí kán debit yàn. Ká ṣe ọ̀rọ̀ sọ fún èèyàn tó máa fa ìbínú àbí ìjà láì gbọ́ ara wa yé. Ojú oorun máa rí bákanbàkan, àlákàlà, láì rí ojú oorun sùn dáadáa. Òun tó jẹ́ planet of intelligence, ó máa lose control. A máa máa gbàgbé nǹkan lásìkò yẹn. Iye èèyàn kò ní tètè sọjí. Nǹkan díẹ̀ á máa máa dẹ́rù bà wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìràwọ̀ wo ló fẹ́ affect jù? Gemini àti Virgo jẹ́ ọmọ Mercury. At any time tí ìṣẹ̀lẹ̀ yìí bá wáyé, ó máa ń ya ọ̀dọ̀ wọn. Sagittarius tó wà ní opposite fún Gemini àti Pisces tó wà ní opposite fún Virgo, gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí bá wáyé, ó máa ń dé ọ̀dọ̀ àwọn náà. Ó lè máa nágbára tó ti Gemini àti Virgo. Inú ilé ìràwọ̀ tí Mercury yìí wà tó ti ń ṣe retrograde, tí ìràwọ̀ náà máa ń nágbára bí ti Gemini àti Virgo. Àti àwọn ìràwọ̀ kọ̀ọ̀kan tó ní ascendant tiwọn nínú àwọn ìràwọ̀ tá a kà lẹ́ẹ̀kan, àwọn náà wọ́n máa ń ríṣẹ́. Ohun tó fà tó yẹ pé tó bá wáyé, gbogbo èèyàn ló máa ṣọ́ra fún títí àsìkò ẹ̀ máa fi kọjá. Eléyìí tó wáyé ní August 5 títí lọ dé 28, ó máa ṣẹlẹ̀ nílé Virgo àti Leo. Ìràwọ̀ márùn-ún ní eléyìí touch jù: Virgo, Leo, Gemini, Sagittarius, Pisces. Kí ni àwọn ọ̀nà tí a lè gbà tí kò ní nira fún wa? Ẹ má jà tètè sign ìwé àbí gba contract ńlá láì ronú sí dáadáa. Ẹ má jà bẹ̀rẹ̀ project tuntun tí a ronú sí dáadáa. Ẹ má jà tètè decide nǹkan, ẹ já ro ní ẹ̀mẹ́ta àbí ẹ̀mẹ́rin ká tó decide. Ẹ má jà fi owó ńlá ra nǹkan tí a nílò ní kíákíá. Ẹ jẹ́ ká máa dín àwọn ìrìn àjò wa kù tí a bá ní nǹkan pàtàkì kan lọ ṣe. Ẹ jẹ́ á ṣọ́ ọ̀rọ̀ sọ láàárín èrò, ọ̀rọ̀ tá a fẹ́ sọ ká rò ó dáadáa kó má lọ fa ìbínú fún ẹnì kejì. Ẹ má jà lọ dá sí ìjà àbí ọ̀rọ̀ tí kò kàn wá. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa gbọ́ ara wa yé nínú ọ̀rọ̀ sísọ àti sùúrù níní nínú gbogbo nǹkan. Ẹ já máa ṣọ́ àwọn message wa dáadáa àti àwọn nọ́mbà tá a fẹ́ send nǹkan sí, àgàgà tá a bá fẹ́ send owó. Ẹ jẹ́ ká tọ́jú àwọn owó wa dáadáa. Ká lọ yáwó àbí ká yáyàn lówó lásìkò yẹn, ẹ má jẹ́ ká ṣe. Ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ project tá a mọ̀ pé kò ní tètè tán lẹ̀, àgàgà ilé kíkọ́ àbí a fẹ́ ra ilẹ̀, ra mọ́tò tí a máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Project tí a mọ̀ pé a lè ṣe sọ́wọ́ kan, ẹ má jẹ́ ká dáwọ́lé lásìkò yẹn. Ẹ jẹ́ ká tọ́jú fóònù, kọ̀ǹpútà, TV àti oríṣiríṣi electronic nǹkan wa. Gbogbo nǹkan tá a kà yìí, tí a bá ṣe ìkan nínú àwọn nǹkan yìí Ní àsìkò yẹn, ó ṣeé ṣe kí result tó máa fún wa ó máa yàtọ̀ sí ìta ń dúró dè. Ohun tó fà á tá máa ń sá fún àwọn nǹkan yẹn lásìkò yẹn. Ẹni tó ṣọ́ ara ẹ̀ pẹ̀lú àwọn nǹkan tá a sọ yìí, Mercury lè ṣe retrograde títí ó máa fi ṣe kọjá tí kò ní mọ̀ nǹkan kan, tí kò ní ní lára. Ẹ click sórí link tó wà lábẹ́ comment kẹ́ follow WhatsApp channel mi, a máa ṣe nǹkan púpọ̀ níbẹ̀. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.